Àdáwọlé bàbá wa Abdulrasheed Adéwọ̀lú Àkànmú ẹ̀sìn kábíyèsí fún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn.
Kábíyèsí o. Kábíyèsí o.
Bàjẹ́ tí gbogbo tí wọ́n fọwọ́ dàpọ̀ Ọlọ́run wọ́n sábà gbà fún dàpọ̀ Ọlọ́run ọba.
Àmín.
Ọlọ́run ìwájú Ọlọ́run ọba.
Àmín.
Ọlọ́run hílà àti iná lè hílà fún. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Alhaji Muritala Chief Imam àwọn náà dé yìí. Bó ṣe yín náà tí iná kí bàbá náà fẹ́ nọba àdúrà ìpọ̀jù bísímìláì bàbá.
Ọlọ́run ó ṣe.
Ẹ
A ò kó ṣe o.
Èyí tó kù lẹ́yìn wá bá wa ṣe.
Ọlọ́run ó ṣe.
Ó ṣe àpò ṣe o. Èyí tó kù lẹ́yìn wá bá wa ṣe. Allahu Akbar.
Fẹ́ gbàlú ẹ̀dá. Ìyá táìtà náà dùn nìyá. Ìháyà wà fún ilẹ̀ hamdulilayi wà káfà.
Kàǹkàfà ni.
Ọlọ́run ní tí ń bá gbogbo ayé àtàríkà máa ti ń bá fẹ́ da kàtà bá sọ pé àlẹ́ hamdulilayi.
Alhamdulillah.
Ọlọ́run ló ti tó mi. Wọ́n náà pa fọlọ́run lọ́pẹ́ lórí ọ̀rọ̀ bàbá wa.
Alhamdulillah.
Àkàmú Adéọ̀lá.
Alhamdulillah.
Ọlọ́run má jẹ́ kó ọ̀sán wọn ó dé yìí o. Gẹ́rẹ́ ló kù. Ọlọ́run má jẹ́ kẹ́rẹ́ ọ̀yẹ̀ máa lọ.
Amina kun fayakun.
Ọlọ́run gẹ́rẹ́ ló kù. Má jẹ́ kẹ́rẹ́ ọ̀yẹ̀ máa lọ. Ẹ̀mí kíkọ́ àtàlàáfíà jẹ́ wọ́n rí
Àmín.
Gbé wọlé àrùsàtọ̀ Ọlọ́run jẹ́ wọ́n rí ẹ̀mí kíkọ́ àtàlàáfíà.
Àmín.
Ìjọba náà kíkú ẹ̀mí tó kọjá òye wọn tó kọjá òye àwa olólùfẹ́ Ọlọ́run bá ní fi tán lọ́rẹ̀.
Amina kun fayakun.
Jẹ́ wọ́n rí ìjọba náà ṣe kó dùn kó pọ̀ kó pẹ́.
Amina kun fayakun.
Ṣe rí Ọlọ́run bá ní fún ọ ṣe.
Àmín.
Kí ló bàdó ó dùn kára wọ́n yá.
Amina.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa o.
Àmín.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa o.
Àmín.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa o.
Àmín.
Masha Allah la quwwata.
Illa billahi al-azim.
Masha Allah la quwwata.
Illa billahi al-azim.
Masha Allah la quwwata.
Illa billahi al-azim.
Gbogbo ẹbí, gbogbo ará, gbogbo ọ̀rẹ́ àti tí wọn àti ẹ̀rí wọn níta ní òrí tí wọ́n fẹ́ wọn tí wọ́n ń ṣàdúrà fún wọn jẹ́ kásìkò ìjọba ìwé tó wà lá.
Allahumma àmín.
Yóò dùn fún wa.
Àmín.
Nabi Muhammad sallallahu La hawla wala quwwata.
Sọ̀rọ̀sọ́lá. Illa billahi al-azim.
Àwa bí Ọlọ́run lórí àwọn òbí wọn, ẹni ìkẹ́ ni wọ́n, ẹni ìgẹ̀ ni wọ́n. Àlékún kẹ́, àlékún kẹ́ bá ní ṣe fún bàbá àtìyá wọlé àdídé ànábì wa Muhammad sallallahu. Àlékún kẹ́, àlékún kẹ́, àlékún àánú bá ní ṣe fún bàbá àtìyá.
Àmín.
Bisimilayi mẹ́ta kí ló wà lọ́wọ́ mẹ́ta ọlọ́ba ní kó lọ́wọ́.
Bisimilahi mẹ́ta kùlẹ̀ aláwọ̀ mẹ́ta.
الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àmín. Àmín.
Dákun odi ìsọ Ọlọ́run tó nípa tó ju kẹ́lẹ́ ọgbẹ́ wo ni.
Làkàdíjà kò ní sọ Ọlọ́run.
Ọlọ́run bá ní fi tán lọ.
Àmín.
Bismillah.
Làkàdíjà kò kọ̀ọ̀kan.
Ìlàfi Kùráìṣì ìlàfi ìmúlátàsítáì wàsán ìfìfàlíyà àbùdúrọ̀bà àbàlùbáìtì lẹ́bí àtọ́ àmọ́ òmìnir wọn nínú ìgbàkan. Làkàdíjà kúrò sórí nínú àbùdúrọ̀.
Àmín. Àmín.
لا إله إلا هو.
Àmín. Kun fayakun.
سبحان ربك رب العزة عما يصفون.
Wassalamu ala al-mursalin. Walhamdulillah. Takbir. Ní orúkọ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, bàbá ní kí gbogbo yín pé ẹsẹ̀ ń wo. Bàbá ní ẹ̀mí gígùn, àlàáfíà ara ní gbogbo ó fi tulẹ̀ Ìbàdàn yìí o.
Àmín.
Ojú òní tí wọ́n ṣe ń wo.
Àmín. Àmín.
Àwọn bọ́bá níyì wọ́n fẹ́ fi ìlù àti fèrè àti ṣẹ̀kẹ̀rẹ̀ dá kábíyèsí lára yá ẹjọ́ gbogbo ẹjẹ́ súnmẹ́yìn fún kábíyèsí kí wọ́n gbádùn ẹjẹ́ jáde ẹjọ́. Àti kọ́lá ní ká kọ́kọ́ mọ́tò òun tọrọ. Kọ́lá ó ní àbí tọrọ fún yín. Ọba tó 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 bí àrò. Ọba tó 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 bí àrò. Ọba rẹ̀ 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 bí ọ̀hún. Mo tún bàbá níwọ̀n ègbèje. Mo Ìnàsọ́ba lébè mẹ́fà, arọ́bà fi lọ bá pa, ọmọ òní pa wá, ọmọ pa wá láti. Èmi ọ̀yájú sọ́ba, òrìṣẹ́ sọ́ba, ẹni bá fojú sọ́ba, àwọ̀wọ́ àwò ni. Àkàmú Àkàmú. Àkàmú olúkọ àláìlú. Ọmọ mo ló tó tẹ́ mọ̀ fún bàbá. Mo fàlàlà méjì èèmọ̀ jẹ. Èèyàn tó bá fojú kò pẹ̀lẹ́ o. A máa lo, a máa bímọ, a máa sòwò, a máa jèrè, a máa bóde pàdé. Àkàmú ọ̀gán olúmọ àpélégbèrè. Ọládọ̀jà ọmọ kókó ọ̀la. Èyí tó pé ọpẹ́ là máa fèyí náà ṣe. Ẹ̀dá tí ọba máa lóró ni òní mọ̀ pẹ́ dún. Ọ̀tọ̀rọ̀ kó lówó, olówó, ọ̀tọ̀rọ̀ kó bímọ, òbímọ, ọ̀tọ̀rọ̀ kó ọkọ́lé, ọkọ́lé, ọ̀tọ̀rọ̀ kó ọjọba, ọjọba. Ẹ̀mí gbogbo lọ́mọ mọ̀ kù. Ọlọ́run ọba mi, ọba mi òkè, ọba mi ìsàlẹ̀, lójú òsè yìí tó lè ṣe. Àjàṣẹ́ máa rọ̀ sọ́lẹ̀ lọ́mọ tuntun, àjàkẹ́ àjọ òye. Adéwọ̀lú, Àkànmú ọ̀gán, olúwo ẹ̀láìlú ọmọ mọ̀lẹ́ tètè mọ̀ mú jọba, mọ̀ fàlàlà méjì èyí máa jẹ. Èèyàn tó bá solúkọ pẹ̀lẹ́ o, a máa lówó, a máa bímọ, a máa sòwò, a máa jèrè, a máa bóde pàdé, àti àbáwọn náà, ọmọ àbáwọn jẹ, ìwà wa tòrò, gẹ́gẹ́ bí omi àbàárọ̀ pọ́n, omi àbàárọ̀ pọ́n ò tòrò, gẹ́gẹ́ bí omi ìyálẹ̀ta, níjọ́ tí olúkò wọ́ ọmọ, Àkànmú ọ̀gán, olúwo ọ̀rọ̀ mọ, ọwọ́ ọmọdé. Ọjọ́ ká ṣe kábíyèsí f'Olúbàdàn o. Bàbá ọba àjẹbàtàn fúnra àbàtàn lágbè ní sóbì òkú ẹ̀gbìn Ìlọrin tó jẹ ẹ̀yìn gẹ̀ẹ́sì mo ló kú ẹ̀gbìn Èkó sóbì ooo. Kọ́mọ mà jẹ́ kí ogún àjẹ̀lú Ìlọrin òkè kẹsàn níjú wọn jẹ́ ìjẹba lé Adébára ní Àkànmú ọ̀gá ọba àjẹbà ọba ti sọ lálẹ́rí àpátákó alára èjìlá. Ẹrú olúgbò èèmọ̀ sí ni ajagun náà wọ́n ò mú lòyìn ọba tó ní táyé ṣe náà lọ́la ṣe èmi ọmọ ọmọ mi dákò lọ́nà ọ̀la mọ́.
Ẹ jẹ́ ṣe kábíyèsí f'Olúbàdàn ilẹ̀ Ìbàdàn.
Kò lè torí òkèlè kékeré ìdílé èmi ọmọ ọmọ mi dákò lọ́nà.
Ẹ ṣeun bàbá.
Ayéwọ̀lú ìjọba yìí ó jẹba ní àjẹgbé lọ́jà.
Adéwọ̀lú jọba yìí àjẹgbé. Àwọn ẹni tí ọba dùn mọ́ ẹgbẹ́ kọlọ̀ sọ́dọ̀ kọlọ̀. Àtẹ̀mú jọba yìí àjẹgbé. Àwọn ẹni tí ọba dùn mọ́ ẹgbẹ́ kọlọ̀ sọ́dọ̀ kọlọ̀. Àkàmọ́ ọ̀fẹ́ ní ìkan sọ̀tẹ̀. Ó yẹ bàbá ẹ̀ lọ́mọ ìjọ o. Àkàmú ìjọba.
Ìjọba tó ó ti jọba.
Àpapọ̀ láwọn ti jọba.
Ìjọba tó ó ti jọba.
Ìjọba wa kò jọba. Òdìbò ọjọ́ ọdún. Ọba kókó ọlá. Ọba àkànmú mi. Ọba kókó ọlá. Ìwà náà ló jẹ́ wọ́n fara mọ́.
Tiwa náà ló jẹ́ wọ́n fara mọ́.
Gbogbo yẹ ọmọ kókó ọlá Ọ̀làdọ̀jà.